Takbir. Alhamdulillah.
Tí bá ní mo lè sọ Yorùbá, ìtànjẹ ló wà ńbẹ̀. Nǹkan bàtà máa ṣe ni pé a máa pé àwọn bọ́dà wa kan kọ́kọ́ wá bá wa, wọ́n lè ẹ̀rọ wa sọ ò lè kájú òṣùwọ̀n náà, but wọ́n á kàn sọ díẹ̀ náà pé for the benefit àwọn tí wọ́n tiẹ̀ tún gbóyìnbó tí wọ́n gbọ́ èdè òyìnbó ẹ̀ tó yẹ kó lọ lẹ́nu díẹ̀ tó yẹ kó wọ́n gbọ́ dáadáa, àtàwọn tí wọ́n gbóyìnbó dáadáa, á kàn sọ sí díẹ̀ ṣàwọn bá wa tú. Àwọn bọ́dà wa tí a máa wá pè tí wọ́n bá wa ṣe iṣẹ́ yẹn, àwọn ni brọ́dà Nasiruddin Ojútọ́mọrí Akbar, lọ́ọ̀yà ni àwọn náà láti UNILAG. Àwọn ni wọ́n wá wá tú ní díẹ̀ ní ṣókí ní Yorùbá. Bismillah.
Translation.
Yes.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. A dá ọpẹ́ fún Ọlọ́run Ọba, torí pé Ọlọ́run Ọba ni ọba tí ó ṣe ohun gbogbo, wọn ọba tó lè ní ìgbàlà ní ọ̀dọ̀. Ní àìnígbára wa ní àsìkò púpọ̀, torí pé àwọn àfáà wọn ti sọ àwọn ọ̀rọ̀ tó yẹ pé ìwé gan-an báyìí ló ti tán lórí ẹ̀, ṣùgbọ́n a gbìyànjú ọba tí Ọlọ́run bá ní kí a rí sọ, kí Ọlọ́run bá jẹ́ kí ó ṣe gbogbo wa ní àǹfààní. Ohun tí wọ́n bá wa sọ ni pé Al-Islam ní ẹ̀sìn kan ṣoṣo tó yẹ pé ìgbàlà wà ní inú ẹ̀, àti pé àwọn ọ̀nà yòókù kò sí ìgbàlà ń bẹ̀. Àwọn àfáà fi yé wa pé ká kọ́kọ́ wo nǹkan tí àwọn tamọ̀ sí Kiriyó tó ń pè ní ìgbàlà. Ẹ rí i pé nǹkan bí ọ̀nà méjì ni. Àkọ́kọ́ ń bẹ̀ ni pé kí á gbàgbọ́ pé kí wọ́n gbàgbọ́ pé Jésù ó kú ní orí àgbélébùú. Bákan náà, wọ́n tún gbàgbọ́ pé òun ni ẹ tó yẹ pé ó kú torí ẹ̀ṣẹ̀ wa. Tá bá ní ká wo eléyìí, ẹ rí pé ó kọ ó takò nǹkan tí Ọlọ́run bá sọ fún wa nínú al-Islam. Ṣùgbọ́n tá bá wo bákan náà, a rí pé Islam yìí òun náà ni ẹ̀sìn àkọ́kọ́ àti nǹkan tó yẹ pé kò tún sí ẹ̀sìn míì mọ́. Kí lẹ̀ náà ń pè ní ẹ̀sìn náà náà ni pé kí á juwọ́ jù sẹ́lẹ̀ fún Ọlọ́run bá subhanahu wa ta'ala, kí á dẹ̀ tẹ̀lé àwọn òfin tí ó fi lẹ̀. Tá bá wò láti ìṣẹ̀ǹdáyé, Ọlọ́run bá subhanahu wa ta'ala yìí òun náà ni ó bá ànábì wa Adam, Enoch, Elijah, David àti Jesus alayhi salatu wa salam. Nígbà tí ó sì dá gbogbo wọn bákan náà, ó dá wọn ní mùsùlùmí ni. Ṣùgbọ́n Ọlọ́run bá wá ń jẹ́rìí sí eléyìí fún wa nínú Al-Qur'an. Òun náà ni pé ó sọ fún wa pé kí á gbọ́ pé òun Ọlọ́run ọba òun ló ń rán gbogbo àwọn òjíṣẹ́ yìí, òun ló ń rán wọn wá, àwọn ànábì wa Ibrahim, ànábì Dawud alayhi salatu wa salam àti gbogbo wọn báyẹn. Kò dẹ̀ tún wá ṣe òpinya láàrin wọn, yẹn ni pé a gbọ́dọ̀ gbàgbọ́ nínú wọn. Mùsùlùmí òun jẹ́ ẹni tó máa sọ pé òun gba Ibrahim gbọ́ àmọ́ òun gba Jésù gbọ́. Ẹ̀rí lè ti tako ìròrí mùsùlùmí ní eléyìí. Ó tún wá fi yé wa pé tá bá ní ká wo inú àwọn ìwé wọn, ó ní ká wo inú Mark, nínú ìwé Máàkù orí 28 àti ẹsẹ̀ 20. Ó ní Ọlọ́run, ó ní Jésù ń sọ fún wa bẹ́ẹ̀ pé òfin àkọ́kọ́ òun náà ni pé kí á tẹ̀lé Ọlọ́run ọba, kí á gbàgbọ́ Ọlọ́run ọba ẹyọ kan ni. Wọ́n tún sọ fún wa pé nínú Deuteronomy orí 6 bákan náà ẹsẹ̀ 4 pé ànábì wa Musa alayhi salatu wa salam ó jẹ́rìí sí pé Ọlọ́run ọba ẹyọ kan ni. Bákan náà nínú Exodus tí àwa máa ń pè ní Ókúnfódù orí 20 ẹsẹ̀ 25, wọ́n sọ bẹ́ẹ̀ pé Ọlọ́run ọba yìí ẹyọ kan ni, kí á tètè kí ni olómú wọn jáde kúrò lọ́dọ̀ àwọn Egypt nígbà tí wọ́n wà ń bẹ̀. Olúwa wa ń fi eléyìí ó fi ń rinlẹ̀ fún wa ní súrà tí a mọ̀ sí súrà ìgbàgbọ́, súrà tó Ikhlas, pé òun Ọlọ́run ọba ẹyọ kan ṣoṣo ni. Ṣùgbọ́n tá a bá ní ká wo nǹkan tí súrà yìí sọ, ẹ rí pé ìgbàgbọ́ àbí ìròrí àwọn Kiriyó wọ̀nyí ó tako eléyìí. Nínú John ìwé wọn bákan náà orí 17 ẹsẹ̀ 3, àfáà wa fi yé wa pé Jésù sọ mẹ́ pé eléyìí ni ọ̀nà tí ìyè wà, dájúdájú a dẹ̀ gbọ́dọ̀ tẹ̀lé ọ̀nà náà. Eléyìí wá ń tọ́ka sí pé Jesus Christ himself, Jésù gangan, ó fi yé wa pé òun o ẹrú Ọlọ́run ọba lòun, òun kì í ṣe ọmọ Ọlọ́run, bákan náà ni òun kì í ṣe Ọlọ́run. Àwọn àfáà wa fún wa ní àwọn àpèjúwe bíi mélòó kan. Àwọn kan bẹ̀rẹ̀ pé wọ́n sọ fún wa pé nígbà kan tí àwọn wà ní inú bọ́ọ̀sì táwọn lọ sí láti CMS, wọ́n ní ọ̀kan ń ṣe wàásù, ó wá sọ fún wa pé àwọn nǹkan méje kan wà tí yẹ pé téèyàn bá ní nǹkan méje náà, Olúwa ò ní rí ìgbàgbọ́ kò ní rí ìyè. Àwọn kan nù kan náà ni pé wọ́n sọ fún wa pé kí a máa pa òfin Ọlọ́run ọba mọ́, tí ẹni tó bá ń pa òfin Ọlọ́run ọba mọ́, wọ́n ní kò ní rí ìyè. Bákan náà, ẹni tó bá ń tẹ̀lé àwọn òfin tọ́lọ́run bá sílẹ̀ yìí kò ní rí ìyè bákan náà. Àti ẹni tó bá ń ṣiṣẹ́ dáadáa, wọ́n ní kò ní rí ìyè. Ẹni tó bá tún tẹ̀lé àwọn nǹkan tó yẹ pé ká ṣe bá ká ṣàwo, wọ́n ní kò ní rí ìyè àìnípẹ̀kun. Ó wá ń ya àfọwọ́ alẹ́ pé nígbà yẹn wáyé pé èèyàn ò ní rí ìyè pẹ̀lú gbogbo eléyìí, kí wá gangan nǹkan tá a máa fi rí ìyè? Wọ́n sọ fún wa pé òun náà ni pé kí á gbàgbọ́ pé ẹ̀jẹ̀ Jésù òun ló máa wá sàn. Àfọwọ́ sọ fún wa pé eléyìí ó tako ìròrí òun. Òun wá ń béèrè lọ́wọ́ pé ṣé nǹkan tí Bíbélì kọ́ wọn ni àbí nǹkan táwọn Christian gangan tó fi ilẹ̀ fúnra wọn? Torí pé kí ni oníta bá wọnú Matthew orí 19 ẹsẹ̀ 16 sí dé ẹsẹ̀ 17, èèyàn kan lọ bá Jésù pé ìwọ ọ̀gá tí ó dáa, kí ni màá ṣe àbí kí ni kí n ṣe tí màá fi rí ìjọba Ọlọ́run? Àmọ́ nígbà tí Jésù máa dá ń tàn lóhùn, ó fi yé pé òun ò ń ṣe ẹni tó dáa àti pé òun ò kì í ṣe ọ̀gá tó, ṣùgbọ́n tó máa ṣe tó máa fi rí ìyọ́nú Ọlọ́run ọba náà ni pé kí ó gbàgbọ́ pé òfin Ọlọ́run ọba ẹyọ kan ni, tí ó dẹ̀ tẹ̀lé òfin náà. Bákan náà, tá bá ní ká wá wò ó, kí wá ní ìgbàgbọ́ tàwọn tí wọ́n jẹ́ Christian lórí eléyìí? Òun náà ni pé àwọn máa ń ṣe kí ni, wọ́n máa ń mu ẹ̀jẹ̀ tó kí wọ́n láwọn mu oúnjẹ alẹ́ Olúwa. Ìgbà míì gan ẹni pé bisikíìtì àti wáìn tí Jésù gangan fún rẹ̀ tó ní kọ́ máa mu, òun ló máa mu. Àwọn Catholic wọn láwọn ń ṣe mass, àwọn ń ṣe gbogbo ẹ̀. Ẹlòmíì gan á ti mu tí yóò gan pẹ̀lú oríṣiríṣi wáìn tí wọ́n máa ń mu. Ọ̀gá àfáwà tó wá fi yé wa pé eléyìí bákan náà kò rí bẹ́ẹ̀. Ó ní pé kò sí ìgbàlà kankan ní ibòmíì àyàfi ní ọ̀dọ̀ Islam ni ó wà. Àwọn tó wá ń sọ pé ìgbàlà tí àwọn sọ yìí, òun náà ni pé ó dá lórí pé wọ́n kan Jésù, wọ́n kàn mọ́ àgbélébùú. Ṣùgbọ́n Ọlọ́run bá subhanahu wa ta'ala fi yé wa pé Ànábì wa Muhammadu sallallahu alaihi wasallam kò sí ní ayé nígbà tí àwọn èèyàn tí wọ́n ń gbé ìròyìn báyìí káàkiri pé wọ́n ti kan Jésù má gbé, wọ́n ti ṣe gbá, wọ́n ti ṣàwo. Ṣùgbọ́n ó fi yé nínú àwọn àfihàn àwọn ẹgbàwá ọ̀rọ̀ tó máa ń gbà fún Al-Quran pé gbogbo àwọn Jews yẹn, pé àwọn Yahudi tí wọ́n ń ṣèlérí pé ẹ̀hẹ́n, àwọn ti pa Jésù, inú àwọn ti dùn. Inú àwọn Christian náà, àwọn náà gbàgbọ́ bẹ́ẹ̀ pé lóòótọ́ ni, wọ́n wá ń banújẹ́. Ṣùgbọ́n lọ́ọ̀ bá sọ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, ó ní Jésù tí à ń wò yẹn alayhi salam, pé wọn ò pa, wọn ò dẹ̀ kọ́ má gbélébùú, ṣùgbọ́n òun jẹ́ kí ó dà bẹ́ẹ̀ ní ojú wọn ni. Torí pé kí ni ó tún wá dúró pé tọ̀ tábàtì àwọn pé tọ̀ wọ́n ṣe á pa Jésù báyìí, ṣé wá ń já sí pé láàrin ọjọ́ 3 tí wọ́n fi pa, kò sẹ́ni tí ó ń ṣe àkóso àgbáyé àgbáńlá ayé? Ẹ̀rí pé tó bá tiẹ̀ jẹ́ ìṣẹ́jú kan lọ́lọ́ bá fi lóhùn ò ní ṣe nǹkan tó ń ṣe fún wa, ẹ̀rí bóyá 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 ní gbogbo wa ìyẹn kan ṣe máa kù nínú wa. Bákan náà, ó tún fi apẹ́tà bá wọnú Deuteronomy orí 24 ẹsẹ̀ 16, ó ní ó fi àárẹ̀ pé bàbá à nípa bàbá nítorí ẹ̀ṣẹ̀ ọmọ, à lè nípa ọmọ bákan náà, à ní fìyà jẹ nítorí ẹ̀ṣẹ̀ bàbá, oníkálukú ló máa jìyà ẹ̀ṣẹ̀. Eléyìí wá jẹ́ sí pé nígbà tí ó ń sọ bẹ́ẹ̀ ní Èbúté Mẹ́ta, ẹ̀rí ara àwọn alàgbà ṣọ́ọ̀ṣì kan náà tún dìde sí pé rárá o, kò rí bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n nígbà tó máa rí pé ó fi wọ́n, ó fi King James Version, ó fi wọ́n RSV, ó fi wọ́n, ó foríṣiríṣi ó fi wọ́n, ṣùgbọ́n ó banújẹ́ kú òun bẹ́ẹ̀ ni, kò lè mú ọkàn pẹ́tọ̀ kó wá accept Islam, ṣùgbọ́n ní òdùn kú òun bẹ́ẹ̀, a máa lọ fi ìròyìn fún àwọn yòókù ẹ̀. Wọ́n tún ní àwọn tún rí èèyàn kan náà bákan náà tóun náà jẹ́ alàgbà ṣọ́ọ̀ṣì ní Ajégúnlẹ̀. Ìyẹn náà fi yé wọn pé nígbà tí ó kà á pé nínú bẹ̀rù pé Old Testament yẹn pé májẹ̀mú láíláí, májẹ̀mú láíláí ni àwọn kan tí ó ti ń kà yẹn, kò sí nínú májẹ̀mú tuntun. Àbá wa tún ní kó lọ sí àwọn òwe kọ̀ọ̀kan nínú májẹ̀mú tuntun. Ó ní kó lọ sí Mark orí 14 ẹsẹ̀ 13, níbi tí Jésù tó ti ń gbàdúrà pé kí Ọlọ́run ọba kí ó yọ òun kúrò lọ́wọ́ ikú. Àti pé bákan náà nínú Luke orí 18 ẹsẹ̀ 13, Jésù fi yé wa ń bẹ̀ pé gbogbo nǹkan tí òun ṣe yìí, òun ò ṣe é láti ọwọ́ ara òun, bí kì í bá ṣe pé èèyàn kan tí ó rán òun lòun jíṣẹ́ tí ó fi rán òun. Bákan náà nínú Hebrew orí 5 ẹsẹ̀ 7, Jésù tí à ń sọ yìí, ó gba àdúrà sí Ọlọ́run ọba tí Ọlọ́run ọba tí ó yọ kúrò ní ọwọ́ ikú, Ọlọ́run ọba dẹ̀ dáàbò bò kúrò níbi ikú náà. Bákan náà nínú Kọ́ríńtì orí 15 ẹsẹ̀ 14, àfáà wa fi yé wa pé ó wà ń bẹ̀ pé Jesus Christ, Jésù Kristi o, Ànábì Isa alayhi salatu wa salam, kò kú ní orí àgbélébùú rárá.
Àti pé wáyé kó kú lórí àgbélébùú, táwọn gbà bẹ́ẹ̀ kó kú lórí àjẹ́ pé ẹ̀sìn àwọn kò jẹ́ nǹkan kan nìyẹn. Tẹ́sìn wọn bá dẹ̀ ti jẹ́ nǹkan kan, àjẹ́ pé inú iná gan-an ni gbogbo wọn ń lọ. Ṣùgbọ́n Al-Quran ó wá fi yé wa pé Jesus Christ bá ṣe sọ pé kò kú lórí àgbélébùú, àwọn kan jẹ́ kó rí bẹ́ẹ̀ ní ojú wọn ni. Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ó tún tẹ̀síwájú, ó fi yé wa pé àwọn àyà 10 kan wà nínú Al-Quran, nínú Suratu Muminun, Quran chapter 23, Al-Quran orí 23, ẹsẹ̀ 1 títí dé 10, tó ń fi yé wa mẹ́ pé Ọlọ́run ọba tí à ń sọ yìí, ọba ẹyọ kan ṣoṣo ni. Òun dẹ̀ ló sọ àwọn ìwé ẹ̀ lóríṣiríṣi ló sọ kalẹ̀, tí Ìnjílà ni o, Zabura ni, Àtàwọ́rá ni, Ọlọ́run ọba subhanahu wa ta'ala ló sọ kalẹ̀. Wọ́n ta bá wọnú Báíbù, a rí pé Bíbélì yìí kò ń ṣe Ìnjíl tí Ọlọ́run ọba subhanahu wa ta'ala tó sọ kalẹ̀ fún Ànábì Ìsá. Bákan náà, a rí pé tá bá wọnú májẹ̀mú láéláé bákan náà, kò ń ṣe pé bóyá májẹ̀mú tàwárẹ́tà tó sọ kalẹ̀ fún Ànábì wa Musa. Wọ́n ti kí ọwọ́ bọ̀ lóríṣiríṣi débi pé oríṣiríṣi Bíbélì tí ó wà lónìí á tí ò bá 200 á kù díẹ̀. Ara wọn ni King James, ara wọn ni RSV, ara wọn ni àwọn òwe tó ti sọnù àtàwọn òwe tó ti gbàgbé nínú ọgbà Eden, ara wọn ni Living Bible náà, Bible àyè. Kódà pàápàá gan, àwọn obìnrin náà láwọn máa ní Bíbélì tàwọn, wọ́n dẹ̀ ti kọ́. Ẹni pé ẹ̀sìn yìí wọ́n lófin kọkànlá ló ń tẹ̀lé, ṣe ìfẹ́ inú ẹ̀ tó bá wù wọ́n ni. Àbáwá tún tẹ̀síwájú fún wa pé nínú àwọn nǹkan tí à ń tẹ̀lé àtà ní ká wò yìí, òun náà ni pé ká máa ṣọ́ ìrun wa. Tẹ́ bá fẹ́ kírun, ká yẹ pé a pé gbogbo àwọn nǹkan tó yẹ ká pé lórí ìrun, tó yẹ pé kí n lọ́ọ̀bá subhanahu wa ta'ala ó ṣe ìdílé àwọn tó yẹ pé wọ́n máa ń kírun, ṣùgbọ́n wọn kì í fi ọkàn sí ìrun tí wọ́n máa ń kí. Bákan náà, Ọlọ́run bá tún fi yé wa ń bẹ̀ nínú àyà tí òjíṣẹ́ náà sallallahu alaihi wasallam tó tọ́ka sí, ó ní ká jìnnà sí àwọn ọ̀rọ̀ kí ọ̀rọ̀, ká máa sọ̀rọ̀ burúkú lẹ́nu. Ọ̀rọ̀ burúkú sísọ lẹ́nu yìí náà, ó dẹ̀ tún túmọ̀ sí pé àwọn ìta máa ń gbọ́ náà, ta máa ń gbọ́ sétí ni o, àbí ìta máa ń fi ṣeré. Bí àpẹẹrẹ, káwọn yẹn máa sọ fún wa pé ikú Jésù o, pé Jesus ó ti kú. Bàbá ní pé Jésù ti wá kú, ṣé Holy Ghost àti Holy Spirit, ṣé wọn kú pẹ̀lú ẹ̀ ni? Àfàwọn àdúrà bẹ́ẹ̀. Èyí pé tí yẹn bá ti kú, gbogbo nǹkan tó ń ṣẹ̀mí lára ẹ̀ náà ó máa bá kú ni. Wọ́n lélẹ́yìí kò rí bẹ́ẹ̀, irọ́ ńláńlá ni wọ́n pa fúnra wọn. Àti pé ìtìjú ńlá gan ló jẹ́ kí àwọn obìnrin, ẹ̀rí pé àwọn obìnrin ní òde ìsìn yìí nínú ṣọ́ọ̀ṣì wọn máa ń pariwo. Ó dẹ̀ wà ní Bíbélì wọn nínú Kọ́ríńtíà orí 1 ẹsẹ̀ 14, láti Corinthians 1 orí 14 ẹsẹ̀ 33 títí ẹsẹ̀ 34, ó ní kí àwọn obìnrin kí wọ́n máa ṣe dákẹ́jẹ́jẹ́ nínú tó wà ní ilé ìjọsìn, torí pé ìtìjú ló jẹ́ fún wọn kí wọ́n máa pariwo ń bẹ̀. Ó tún wá gbà wọ́n níyànjú pé tí wọ́n bá tiẹ̀ ní nǹkan tí wọ́n fẹ́ béèrè, kí wọ́n lọ sílé kó lọ béèrè ní ọ̀dọ̀ ọkọ wọn. Ǹjẹ́ à ń rí eléyìí báyìí láàrin wọn mọ́? Tó lè yẹ pé orin gan-an tí wọ́n ń kọ, àwọn obìnrin náà ni wọ́n wà ní ibẹ̀. Nínú ara àwọn ọ̀rẹ́ bákan náà, Jésù tún sọ fún wa pé kí wọ́n má sin ẹlòmíì àyàfi kí wọ́n máa sin Ọlọ́run ọba tí ó dá wọn. Ó tún fi yé wa pé ká pa abẹ́ wa mọ́, yẹn pé ká má máa ṣe ṣìnà àbí àgbèrè, kí a máa súnmọ́ àwọn tó bá yẹ pé a lẹ́tọ̀ọ́ láti súnmọ́ gẹ́gẹ́ bí àwọn ìyàwó wa. Ṣùgbọ́n àwọn tó bá ti kúrò níbi eléyìí, àwọn ẹ̀nà ti kọjá àlà Ọlọ́run ọba. Bákan náà, òun náà tún ni pé ká máa pé àdéhùn tí a bá ti dálẹ̀ pé a máa ṣe. Lápẹẹrẹ, irú ìjókòó yìí, aago 10 alẹ́ la máa bẹ̀rẹ̀, a máa wá tadé láago 11, a dẹ̀ máa wá tí adé ní aago 11:30. Káà náà máa fi sọ́kàn pé mo gbọ́dọ̀ gbìyànjú láti máa gbé àdéhùn níbikíbi tí a bá wà, ká dẹ̀ máa mú àdéhùn ṣẹ. Nǹkan máa fi tọ́jú sí wa lọ́wọ́, ká má jàǹbá ẹ̀, ká rí pé a dá padà. Àti pé ara wọn tí àwọn ìsàlàsà tún sọ nínú ẹgbàá wáyé náà ni pé ká máa tún rí pé àsìkò òrun wa á lọ láre. Wá ń jẹ́ pé wíwá àwa là ń ṣe wáàsí rí tá à ń ṣe ń sìn, àbí ká là ń ṣe wòlímọ̀, ká bẹ̀rẹ̀ láago 10 àárọ̀, ká wá parí ẹ̀ láago 7 alẹ́, ká wá máa sọ pé làlórí ni eléyìí. Ẹ̀rí pé àná ti kúrò níbi agbègbè ìgbàgbọ́. Àádẹ́ rí pé kò sí àyè kankan nínú Bíbélì tí Bíbélì ti sọ fún wa pé Jésù ọmọ Ọlọ́run ọba ni. Bàbá wọnú John orí 5 ẹsẹ̀ 30, Jésù sọ fún wa pé òun wá láti jíṣẹ́ tí wọ́n rán òun ni. Lábẹ́ ní ó ránṣẹ́ yìí, òun náà ni Ọlọ́run ọba subhanahu wa ta'ala, ọba tí ọlá ẹ̀ka jùlọ. Nínú Matthew bákan náà, orí 26 ẹsẹ̀ 29, Jésù ó ṣubú lulẹ̀, yẹn pé Jésù Ó bẹ̀rẹ̀ sílẹ̀, ó dẹ̀ dojú bolẹ̀ gẹ́gẹ́ bí a ṣe máa ń kírun. Nínú Mark orí 14 ẹsẹ̀ 13, ó ṣe bẹ́ẹ̀ bákan náà. Ó tún pe Ọlọ́run ọba ẹ̀ pé, "Ìwọ Ọlọ́run ọba mi, ìwọ Ọlọ́run ọba mi, èé ṣe tí ìwọ ṣe wá kọ̀ mí sílẹ̀?" Àbá wa ń bi wá pé tó wáyé pé Ọlọ́run ọba gangan ni Jésù fúnra rẹ̀ ni, tó wá lẹ́tọ̀ọ́ kó tún máa pe èèyàn kan pé èé ṣe tó ṣe kọ̀ ọ́ sílẹ̀? Ẹ̀rí pé eléyìí táwọn náà bá pe làákàyè wá sí, nǹkan tó yẹ pé tako ìròrí ni. Àbá wa fi yá pé Ọlọ́run bá sọ lọ́rùn Quran pé àwa mùsùlùmí o, àwa ni ìjọ tó yẹ pé adájú tí ó gbé dìde. Kí lè ló ní ká máa ṣe? Ó ní ká máa kọ̀ fúnyàn láti má máa hu ìwà bàjẹ́, ká lè máa pa ara wa láṣẹ láti máa hu ìwà dáadáa. Lẹ́yìn eléyìí, àwa bira wa, ìjà àwọn mùsùlùmí, ìjà ń ṣe eléyìí? Ìjà àwọn Kírísítẹ̀ àtàwọn míì náà tó wà lágbègbè wa, ìjà tiẹ̀ ń gbìyànjú láti máa pè wọ́n, láti máa fi ọ̀rọ̀ yé wọn gẹ́gẹ́ bó ṣe yé àwa náà sí? Ọlọ́run bá sọ fún wa pé ó ti di dandan lórí wa kí a máa pe ara àwọn èèyàn sínú ẹ̀sìn Islam, àti pé Ọlọ́run bá ní kèfèrí ni gbogbo èèyàn tó bá ń sọ pé Jesus Christ o, pé ọmọ Ọlọ́run bá ní. Kódà kò sí ibi àyíkáyè tí ó ń tàn lè wà, ó lè jẹ́ Kátólíìkì, ó lè jẹ́ Anglican, ó lè jẹ́ Olùmbà Olùmbà àbí Gúrú Màrájì, gbogbo wọn pátápátá, tó bá ti gbà pé Ọlọ́run bá yìí ẹyọ kan ni, Ọlọ́run bá subhanahu wa ta'ala ní kèfèrí ni wọn, wọn dẹ̀ ní àyè míì àyàfi inú iná. Ọlọ́run wá ní tó ń bá tiẹ̀ wá sọ pé òun fẹ́ fìyà jẹ Jésù fúnra rẹ̀, alayhi salatu wasalam, àbí màmẹ́ tó jẹ́ Mariam, pé ta ni nínú àwọn Jews, nínú àwọn Yahudi àbáwọn Nasara tó jẹ́ Christian, ta ni ó fẹ́ query Ọlọ́run? Ta ló fẹ́ bi léèrè pé kí ló dé tó fi ṣe báyìí, pé tó fi ṣe báyìí? Àti táwọn náà bá tún máa fi ara gba. Ṣùgbọ́n wá fi wá pé wọ́n ta máa ṣe òun náà ni pé ká jẹ́ kí wọ́n mọ̀ pé Ọlọ́run ọba yìí ẹyọ kan ṣoṣo ni. Tó yẹ pé àwọn kan wà, pàápàá jùlọ àwọn tó jẹ́ Catholic, ère Mary làwọn náà ń sìn, tí wọ́n á máa forí balẹ̀ fún, wọ́n á máa ṣí fìlà, wọ́n á máa ṣe gbogbo ẹ̀. Nítorí ìdí èyí, àìrí pé àwọn Christian tá a bá gbìyànjú gẹ́gẹ́ bó ṣe yẹ pé ìyànjú wa tiẹ̀ lè kéré, ṣùgbọ́n ká tẹ̀ pẹlẹ mọ́ pé ká tiẹ̀ sì máa sọ fún wọn pé Ọlọ́run ọba subhanahu wa ta'ala kò bímọ, ẹnìkan òbí. Tí wọ́n bá fi eléyìí lẹ̀ kí wọ́n túbá, ẹ̀rí ààyè wọn náà, òun náà níbi tí Ọlọ́run bá ti pèsè lẹ̀ fún wọn tó jẹ́ iná Jahannama, tí Ọlọ́run bá tí ó ṣọ́ oníkàlùkù wa kúrò bẹ́ẹ̀. Lẹ́yìn ìgbà náà, wọ́n á tún máa ṣe kí ni? Wọ́n á tún máa hùwà dáadáa. Ẹ wá rí i pé Islam tí à ń sọ fúnra wa yìí, ó dá lórí nǹkan méjì tabaníkàwé. Àwọn kan ni pé kí á nígbàgbọ́ pé Ọlọ́run ọba subhanahu wa ta'ala ẹyọ kan ṣoṣo ni. Tàbá gbàgbọ́ bẹ́ẹ̀ tán, ká tó wá máa ṣe àwọn iṣẹ́ bíi eléyìí tá à ń ṣe, ká máa kírun, ká máa gbààwẹ̀, ká máa ṣe gbogbo ẹ̀, òun la máa fi lè pé ẹ̀sìn wa. Tàbá ṣe bẹ́ẹ̀ tán, Ọlọ́run bá ní òun ti pèsè ibìkan lẹ̀ fún wa tó yẹ pé àlùjánnà ni, ìgbádùn bẹ̀ fíyà abàdá ni, láéláé ó máa máa lọ, kò ní òpin. Àti àwọn tó dẹ̀ máa jogún àlùjánnà ẹ̀, òun náà làwọn tó bá gbìyànjú tó máa ń ṣètò Ọlọ́run ọba. Kò wá sí nǹkan míì tá a máa fi kíra wá ń bẹ̀ tó ju sàlámù àlékún, sàlámù àlékún lọ. Láàárọ̀ ni o, lọ́sàn-án ni o, oúnjẹ tá a máa jẹ kò ní jẹrà. Bẹ́ẹ̀ ni kò sí pé bóyá nínú mi àbí mo fẹ́ lọ sí yàgbẹ́, mo fẹ́ lọ ẹ̀, mo fẹ́ ṣe gbá, kò sí ń bẹ̀. Ọlọ́run bá wá kìlọ̀ fún wa pé ká má jẹ́ kí ilé ayé yìí tí ó tàn wá jẹ, tó yẹ pé ilé ayé ta wà yìí ẹ̀tàn jẹ ni. Nítorí jẹ́ tàn jẹ, òun náà ni pé alẹ́ lẹ́ni tí ò sí lọ́wọ́ ọba kó máa lówó, kó máa kọ́lé, kó máa ṣe gbogbo ẹ̀. Káwa ṣáà ti gbìyànjú, káwa ti dúró lórí ẹ̀, tó yẹ pé kí ni Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, òun náà sọ ọ́nà àwọn ẹ̀gbàwá ọ̀rọ̀ ẹ̀ tó pọ̀, ó fi yé wa pé ilé ayé ń bì ó dà gẹ́gẹ́ bí ẹgbà ẹ̀wọ̀n fáwọn tó yẹ pé wọ́n gba Ọlọ́run ọba gbọ́ ni. Ó dẹ̀ wá dàbí àlùjánnà onídẹ̀ra fáwọn tó kọtọ Ọlọ́run ọba, tó yẹ pé kí ni èèyàn oníkọtọ Ọlọ́run ọba láyé ń bì, kó wá dé, kó wá jẹ́ ìgbéde àlùkìyámọ̀, kó wá rí ìyọ́nú Ọlọ́run ọba, ibi Ọlọ́run náà ni ó máa rí. Àti pé kó tún wá fi yé wa bákan náà pé ká jìnnà sí èṣù o, tí a mọ̀ sí ṣàìtàn, torí pé kí ni Ọlọ́run bá ti bínú sí i. Nínú John orí 3 bákan náà, ẹsẹ̀ 16, ẹsẹ̀ 16, ẹ̀yìn kan máa ń sábà fi yé wa pé ẹ for God so loved the world, torí pé Ọlọ́run ọba ó fẹ́ràn ilé ayé tó bẹ́ẹ̀ gẹ́, ó wá mú ọmọ bíbí ẹ̀ ẹyọ kan ṣoṣo, ó fi fún wa ká bàa lè ní ìyè àìnípẹ̀kun. Gẹ́gẹ́ bá yẹ ti sọ síwájú ní àwọn àyè díẹ̀ pé Ọlọ́run ọba tá à ń sọ yìí kò bímọ, bẹ́ẹ̀ ni ẹnìkan ò bí. Ẹ̀yìn pé àwọn Yahudi wọ́n ní Ezra ọmọ Ọlọ́run ọba ni, bẹ́ẹ̀ làwọn Nasara, àwọn Jews, àwọn náà ní Jésù ọmọ Ọlọ́run ọba ni. Ṣùgbọ́n Ọlọ́run ọba ti fi yé wa lọ́pọ̀lọpọ̀ àyè pé òun ò bímọ, pé ọmọ kò tọ́ sí nǹkan àbùkù ni àpẹpọ Ọlọ́run ọba bímọ kò tọ́ sí Ọlọ́run ọba. Ọlọ́run ọba wá ní kí ni salvation tí aláǹ wá ẹ̀?
Òun náà ni pé kí ni ìyà ìnípẹ̀kun, everlasting, tí ò ní ìgbádùn tí ò lópin? Òun náà ni pé tabaníka wò, Ọlọ́run bá ní kóun tọ́ka fún wa òwò kan tó yẹ pé ta bá ṣe é, àní pòfo láyé ń bí lọ́jọ́ gbèǹde àkìyámọ̀, a tún wà nínú ẹni tí ó máa gba ti Ọlọ́run Ọba. So káwá rí pé a gbìyànjú ká gba Ọlọ́run Ọba gbọ́. Tá bá gbọ́ Ọlọ́run Ọba gbọ́ yìí, káwá ṣiṣẹ́ rẹ̀, ká lè máa gbìyànjú pẹ̀lú owó wa àti ẹ̀mí wa sójú ọ̀nà Ọlọ́run Ọba. Bíkíbi tó bá pè wá, káà náà máa mú ká máa lọ bẹ̀. Ẹ̀ẹ́dẹ̀ rí pé Ọlọ́run bá tún fi yé wa bákan náà pé kò sí ìjẹni nípa o nínú Alukuran. Ẹni tó bá wù ní lẹ́gbàá bá ti fi òdodo hàn, bá ti fi irọ́ mọ̀ pé eléyìí kò ń ṣọ̀nà, eléyìí ọ̀nà rẹ̀, ó kù sọ́wọ́ ẹ̀ kó náà lu ọpọlọ ẹ̀, kó rí pé à dájúdájú ọ̀nà tó ń wà yìí ọ̀nà tó tọ́ ni tí ìyà nípẹ̀kun tí ó dẹ̀ wà ń bẹ̀. Ọlọ́run wa ń pe àkíyèsí wa pé àwọn tó tiẹ̀ ń pe Jésù gan tó ń pè lọ́mọ Ọlọ́run, ó ní tala àbá pè lọ́mọ Ọlọ́run, pé àpẹẹrẹ Jésù ó dà gẹ́gẹ́ bí àpẹẹrẹ ànábì wa Adam alayhi salatu wa salam tó ń dá láti ara yẹ̀pẹ̀. Ẹ̀rí ara yẹ̀pẹ̀ tó ti dá yìí kò ní ìyá, kò ní bàbá. Ṣé ẹni tó ní ìyá tí ò ní bàbá ni ká pè lọ́mọ Ọlọ́run ni? Àwọn tó yẹ pé ó ní ìyá, bàbá nìkan ni kò ní. Tábà tiẹ̀ wá fẹ́ sọ pé ó dá o, ó ní bàbá. Ṣàmà wá ní tábà wá béèrè wa pé kí ni nǹkan tó wà àṣepọ̀ tó wà láàrin Ọlọ́run Ọba àti Mariam alayhi salatu wa salam tó jẹ́ ìyàwó, tó jẹ́ màmá Isa? Ẹni pé àwọn èèyàn fẹ́ sọ pé tọkọ àtìyàwó ni. Láà, kò lè rí bẹ́ẹ̀. Ọlọ́run Ọba ó kọjá kí ó máa ní ìyàwó àti kí ó ní ọmọ. Nígbà tó Ọlọ́run bá máa dá àwọn èèyàn sí ayé, ẹ̀rí ó ní kí gbogbo èèyàn, kí gbogbo àwọn màláíkà wọ́n forí balẹ̀. Ṣùgbọ́n Iblis tí a mọ̀ sí Ṣàìtàn, ó kọ̀, kò forí balẹ̀. Nígbà tó Ọlọ́run bá wá bí pé kí ló dé tó ṣe kọ̀, ó ní òun ò lè forí balẹ̀ torí pé àti ara iná lọ́lọ́run bá ti dá òun, pé ó dẹ̀ dá ẹni láti ara ẹrọ̀fọ̀rọ̀fọ̀, tí ẹ̀yẹ pé òun ẹrọ̀fọ̀, òun iná, òun lágbára ju ẹrọ̀fọ̀ lọ. Ṣùgbọ́n wọ́n á fi yé wa pé Iblis yìí tí àwọn sí Ṣàìtàn kò sí lára àwọn màláíkà, ara àwọn àlùjọ̀nnú ni. Ẹ̀rí nínú ààyè kan ní Súrátù Káf, Ọlọ́ọ̀bá fi wá mẹ́ pé ó kọ̀tọ̀ lọ́wọ́ ọba wípé kò sí lára àwọn màláíkà, ó kàn mú, ó kàn lú mọ́ wọn ni. Àwọn àbáwá rẹ̀ ti fi yé wa bákan náà nínú Súrátù Kìyámọ̀ pé nígbà kan ti wà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí tó yẹ pé àwọn àlùjọ̀nnú wọ́n ní ààyè láti máa lọ gbọ́ báwọn màláíkà wọ́n ṣe máa ń ṣe, wọ́n ṣe máa ń rìsáìtì Àlùkùránì, wọ́n ṣe máa ń kà lóríṣiríṣi, tó jẹ́ pé púpọ̀ nu wọn gan àwọn náà gba ti Ọlọ́run Ọba, wọ́n dẹ̀ tẹríba fún. Ṣùgbọ́n àwọn àlùjọ̀nnú tó bá kọ̀ fún Ọlọ́run, tó bá gba ti Ọlọ́run, ó ti dájú pé inú náà ni wọ́n máa lọ. Ẹ wá rí pé tabaníkà wá wò wò, kò sí ìgbàlà ní ibi kankan tó ju pé ká tẹ̀lé Àlùkùránì lọ. Àwọn àbáwá ti ṣe àlàyé fún wa lọ́pọ̀lọpọ̀, àwọn ní ká gbìyànjú àti sọ díẹ̀ kí Ọlọ́run àti jẹ́ kí ó ṣe gbogbo wa ní àǹfààní. Salamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الرجيم. بسم الله الرحمن الرحيم. نسأل الله سبحانه وتعالى أن طويل أمور شيخنا حسين أن يزدادوا الإيمان ويزدادوا الإيمان ويدخلوا جنات مع الأبرار. آمين. A dúpẹ́ fún Ọlọ́run Ọba. A dẹ̀ tún bẹ Ọlọ́run Ọba fún àfáà wa Hussein, kí Ọlọ́run kó ṣe àlékún ìmánì ẹ̀, kó dẹ̀ ṣe àlékún ìmọ̀ ẹ̀, kí ó dẹ̀ pa gbogbo wa pọ̀, kó ṣe wá ní ẹni àlìjẹ́nà. Ẹ rí i pé láláì ní fi bákan bọ̀kan nínú, àsìkò ti tó fún gbogbo mùsùlùmí láti jẹ́ pé kí a mọ kí ni ẹ̀sìn wa jẹ́, láti jẹ́ pé kí a mọ̀ nípa ẹ̀sìn wa, kí àwa náà dẹ̀ máa bẹ̀rẹ̀ sí polongo ẹ̀. Fúngbà tó jẹ́ pé àwọn tó ń gbé irọ́ dání wọ́n ń polongo ẹ̀, kí ló wá ṣe fún àyín tó jẹ́ pé ẹ ní òdodo lọ́wọ́ tẹ̀ ń sùn? Kí a bọ́ sí agbègbè ibòmíì, òun náà ni agbègbè pé mírèkù, mírèkù, mírèkù. Tí wọ́n bá máa pè é, wọ́n á ní mírèkù Jésù, mírèkù Jésù. Ẹ jẹ́ a kà á, mélòó tẹ̀ ní mírèkù Jésù náà, mélòó ni iṣẹ́ ìyanu tí Jésù ṣe náà? Àkọ́kọ́, Jésù jí òkú nìde. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí Alukuran ti ṣe sọ. Òkú tí ó kú lọ ní pé òkè ká tó gbà pé ànábì Ọlọ́run ọba ni ẹ́, Báwa jí nìde kó sọ̀rọ̀ ká sọ kó sọ̀rọ̀ kó tó pa. Jésù dẹ̀ fọwọ́ sí lára, ó jí òkú yẹn nìde, òkú yẹn sọ̀rọ̀. Ǹjẹ́ ó tún padà rìn mọ́? Kò padà rìn mọ́, ó tún kú padà ni. Ìyá ẹni ẹlẹ́ẹ̀kejì, yakhluqu min tin. Ọlọ́run ní pé Jésù ó bu yẹ̀pẹ̀, fanfakhu fihi fayakunu tayra bi iznillah. Ipe ó tó bu yẹ̀pẹ̀, ó mọ́ bí ẹyẹ, ó dẹ̀ fẹ́ atẹ́gùn sí i, ó dẹ̀ di ẹyẹ tí ó fò lọ bí iznillah, pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba. Ńgbà táwọn èèyàn péjọ pé tó bá jẹ́ pànà bí Ọlọ́run ọba ni ẹ mọ ẹyẹ, kó dẹ̀ di ẹyẹ tó máa máa fò. Jésù dẹ̀ ṣe bẹ́ẹ̀, ẹyẹ náà dẹ̀ ń fò. Kí ló wá ṣẹlẹ̀? Ìgbà tó fò yíká báyìí, ó balẹ̀, ó tún di yẹ̀pẹ̀ padà ni. Ẹ jẹ́ wá bọ́ sí tó bá jẹ́ pé ọ̀rọ̀ mírèkù àbí kì í ṣe mírèkù. Mírèkù ànábì Muhammad sallallahu alayhi wa sallam, mélòó la fẹ́ kànú mírèkù ẹ̀? Àkọ́kọ́, tí ó bá ń sọ fún yín, ẹ má gbẹnu dákẹ́. Tó bá ní Jésù ṣe báyìí, wà náà ní dúró, ànábì náà ṣe báyìí. Níjọ́ kan, Kaab radiyallahu anhu, Abu Talib radiyallahu anhu, ó pe ànábì pé kí ó wá jẹun léwu. Nígbà tíjọ́ yẹn pé ó bá sọ fún ìyàwó ẹ̀ pé ìyàwó ẹ̀ sọ pé kó tètè lọ pe ànábì, torí ibi tí ànábì wà ó jìnnà síbi tí wọ́n wà, wípé kó tètè lọ pe o kí ó lè bá oúnjẹ ọ̀sán. Nígbà tí ọkọ ti jáde, ìyá bá mú ẹran ewúrẹ́ pé kó sáré dúbú ẹ̀ kí wọ́n lè sùn, kí ànábì lè rí nǹkan jẹ. Nígbà tí ìyá tí ó da ẹran dùbúlẹ̀ tí ó pa, ọmọ ẹ̀ ọkùnrin àgbà àti ọmọ ẹ̀ ọkùnrin kékeré, ọ̀rí èyí kékeré bá pe àgbà, ó ní wá jẹ́ kí n ṣàlàyé bí màmá mi ti ṣe ṣe fún ẹran yìí fún ẹ. Ó bá da dùbúlẹ̀, ó bá mú ọ̀bẹ, ó bá ti ọ̀bọ bọ ẹ̀gbẹ́ ẹ̀ ní ọrùn, ó bá kú. Ibi tí ìyá tó ti jáde sí ẹ̀ǹkùlé tó ti rí pé a kí ló dánwò yìí, tí àbúrò ti ń du lọ, ó kàn lọ já sínú kòtò ni, òun náà bá kú. Ó di méjì. Ibi tí èèmọ̀ yìí ti wá ń ṣe ìyá kò fẹ́ kí ará ilé gbọ́ débi pàànà bí a gbọ́ pípè tí àwọn pe ànábì pé kó wá jẹun àlùbáríkà ní ilé àwọn kò ní lè ṣeé ṣe mọ́. Ó wá sáré palẹ̀ mọ́ ẹ̀jẹ̀ tó wà lé, wá gbé ọmọ àkọ́kọ́, ó gbé sórí bẹ́ẹ̀dì, ó daṣọ bò ó. Gbé ọmọ kejì, ó gbé sórí bẹ́ẹ̀dì, ó daṣọ bò wọ́n. Ànábì dé pẹ̀lú bàbá. Bàbá wa ń béèrè pé ìgbà tó gbóúnjẹ kalẹ̀, ànábì ní ìwọ ló jókòó yìí, àwọn ọmọ ẹ méjèèjì ńkọ́? Lọkùnrin wá. Bàbá bá wọlé lọ bá ìyá ipe àwọn ọmọ ọdà a oníjùmílẹ̀ ṣe bá ọmọ ọ ti sùn kẹ́ ẹ lè dá ó lè dá jẹun tó bá rá ọmọ ni. Ó bá padà sí ọ̀dọ̀ ànábì ipe ànábì o, àwọn ọmọ ti sùn. Ànábì ní wàláì, òun fi Ọlọ́run ọba tí ẹ̀mí òun tí ó wà ní ara òun fi búra, òun ò ní fi ọkọ̀ oúnjẹ yàtúkà ọmọ ẹ méjèèjì kí wọ́n pẹ̀lú máa jẹ. Ńgbà tí bàbá bá ó kàn pagìrì wọlé ni pé àwọn ọmọdé ọlọ́sùn ọ̀sùn irú orú wo ni ọ̀rán kú ni, bí ó ṣe ṣí aṣọ kúrò ní ó bá bi ìyá, ìyá ní àwọn náà ní ṣe bá ń sùn ni. Bàbá kàn bínú ṣí aṣọ ní ojú wọn ni pé ẹni délẹ̀, irú orú wo lẹ́ ń sùn? Àwọn méjèèjì dé nìde. Ǹgbà tí bàbá jáde tó jókòó, táwọn ọmọ náà jókòó, ànábì ní ìjọ ọmọ tó ṣẹlẹ̀? Bàbá ní ọmọ òun ọmọ nǹkan kan. Ó ní àwọn ọmọ ẹ méjèèjì báyìí ló ṣe, báyìí ló ṣe, báyìí ló ṣe, àmọ́ Ọlọ́run bá ti fi wọ̀n mí nígbà tí ń bọ̀ ní ọ̀nà, torí náà kọ́ Ọlọ́run bá ti jí àwọn ọmọ ẹ fún ẹ padà. Ṣé eléyìí kì í ṣe mírèkù? Ẹ má gbẹnu dákẹ́ tó bá sọ pé Jésù ń ṣiṣẹ́ ìyanu, ànábì náà ṣiṣẹ́ ìyanu. Ànábì gbàlà, ànábì jí òkú nìde, ànábì lajú afọ́jú, kò sí tànábì ò ṣe sallallahu alayhi wa sallam. Ẹ ṣe ẹ lé ní. Ànábì ńlọ́njọ́ kan, ó rìn lọ láàrin inú igbó, ó bá ọlọ́gbẹ́ni kan tó sùn sí abẹ́ igi. Ó wá rí ìkookò tí wọ́n dè mọ́lẹ̀.
Ọlọ́gbẹ́ni yẹ òun ló mú ìkòkò yẹ, ó wá dé mọ́lẹ̀ ipe tó bá yá o, kó o máa gbé lọ́lé. Bí ànábì ti ṣe kọjá ní kòkò yẹn wá ń ké, ló wá ń pe ànábì pé ìwọ òjíṣẹ́ Ọlọ́run, jọ̀ọ́ gbà ń lẹ̀, jọ̀ọ́ gbà ń lẹ̀, kó tún ń lẹ̀. Ànábì ó dẹ̀ fún wọn lọ́yàn mu, ó dẹ̀ padà dúwá síbẹ̀. Ànábì bá tún dé, ànábì bá jí ẹni tí ó mu síbẹ̀ pé òun fọlọ́run bẹ̀, ó dẹ̀ bá òun tú ìkòkò yìí sílẹ̀. Ó ní ànábì á béèrè nǹkan tì lọ́wọ́ òun, torí náà kọ́ òun tú ìkòkò yìí sílẹ̀. Ànábì gbọ́ ohùn ẹranko, ó dẹ̀ ṣàǹfààní fún ẹranko. Àbí mírèkù kọ́ yìí? Ẹ̀yin mùsùlùmí, ẹ má gbẹnu dákẹ́ yìí, dákẹ́ yìí ti pọ̀ jù, dídákẹ́ yìí ti pọ̀ jù. Ẹni tó gbé òfo dání, tó gbé òdo dání, á máa kígbe ẹ̀hún "Jesus do this, Jesus do this, do this." And ẹ̀ẹ́dẹ̀ ní a single verse from the Holy Quran ẹ̀ nílé quote ní tó jẹ́ òdodo tí Ọlọ́run bá gbé fún yín. Ó ti tó àkókò láti jẹ́ pé ní skul yín ni, ní ọ́fíìsì yín ni, nínú ilé yín ni, ẹ dá àwọn náà jókòó, ẹ̀yin náà sọ àwọn etí ẹ mọ̀, ẹ bẹ̀rẹ̀ sí sọ fún wọn. Tí a bá ní mírèkù, àwọn lárúbáwò oko ọwọ́ bá ànábì, wọ́n ní tó bá jẹ́ pé òótọ́ ànábì Ọlọ́run ọba ni wọ́n jẹ́, ó dáa, sọ fún igi yìí, igi àbàtà tá à ń wò yìí, sọ fún pé kó máa bọ̀, kó máa rìn bọ̀. Ànábì ní ṣé yẹn ni? Ọ̀dà kò burú o, ìwọ igi, pẹ̀lú àṣẹ Ọlọ́run, máa rìn bọ̀ o. Igi dẹ̀ bẹ̀rẹ̀ sí rìn bọ̀, igi rìn bọ̀. Ǹgbà tí igi tó kù díẹ̀ kó dọ́dọ̀ àwọn lárúbáwá kó tó pe igi lọ́ní, ànábì jọ bá a dá dúró, bá a dá dúró, kó má kọlù wá. Lànábì dẹ̀ ní ìwọ igi, ó ti tó, padà sẹ́yìn. Igi tún padà sẹ́yìn. Lára àwọn mùjísà ni. Àmọ́ akbarul mùjísà wà al-Qur'an al-Karim, èyí tó wá ga jù tí ó ń jẹ́ mùjísà, tó ń jẹ́ mírẹ́kù tí ẹnì kan kò ní rí láéláé, òun náà ni al-Qur'an tẹ̀rí ẹ̀. Kí ọmọ mùsùlùmí kí ó má mọ tó ń jẹ́ alukuran, ó ṣe ní láàánú pé mùsùlùmí ẹgbẹ́ Kùránì agbetì sí ẹgbẹ́ kan. Tó bá mọ lárúbáwá, dandan ni kò kí lárúbáwá ni kí làwíjàre ẹ lọ́dọ̀ Ọlọ́run. Kò sóyìnbó ni, Yorùbá ò sí ni, French wà, Germany wà, kò sí èdè tí a ti tú alukurani sí. Jókòó everyday, bó ṣe pages mẹ́fà mẹ́fà ní in a day, máa kà ní èdè tí ó jẹ́ pé ó yé ẹ̀. Ẹ mọ tó wà ní alukurani, ẹ̀ẹ́dẹ̀ gbéyẹ̀wò ẹ̀ẹ́dẹ̀ ní time wípé àkókò báyìí o, bóyá 15 minutes in a day or 20 minutes in a day, let me read the translation Quran to move me closer to Allah. You will never do that. Wàá wá sọ pé mi mọ lárúbá, mi mọ lárúbá. Is it not in English translation? Kò sí Yorùbá translation tá a máa sọ pé àmọ́ èyí tó ga jù nù mùjísà tí Ọlọ́run bá fún ànábì tó fún ànábì kankan rí, òun náà ni Quran. Àkọ́kọ́, wíwo alukuran tẹ máa kọ́ wò, ẹ kọ́ wo bí èèyàn ṣe ń gbé alukuran kalẹ̀, tí Ọlọ́run ọba tó sọ pé kò burú o. Wa in kuntum fi raibin mimma nazzalna ala abdina fatu bi suratin min misli wad'u shuhada'akum min dunillahi in kuntum sadiqin fa in lam taf'alu walan taf'alu fattaqu an-nara allati waquduha an-nasu wal hijara u'iddat lil kafirin. Ipe ànábì challenge gbogbo wọn pé wọ́n tí ẹ bá jẹ́ pé ẹ ní iyèméjì sórí nǹkan tá a sọ kalẹ̀ fún ànábì kùránì yìí, fatu bi suratin, ẹ mú súra ẹyọ kan wá out of 6,666 of the verses of the Holy Quran, produce just only one verse. Wad'u shuhada'akum min dunillahi, and then ẹ pé olùjẹ́rìí yín wá yàtọ̀ sí Ọlọ́run bá pé ó yá o, ẹ ti mú irú kùránì wá. Àmọ́ o, fa in lam taf'alu, tí ẹ bá wá ṣe o, walan taf'alu, kò dẹ̀ lè ṣeé ṣe fún yín láéláé ni. Fattaqu nara allati waquduha an-nasu wal hijara, torí ìdí yìí kọ́, ẹ páyà iná tí òun Ọlọ́run bá tí òun dá sílẹ̀.
Tó jẹ́ pé akọ òkúta àti ọmọ ẹ̀dẹ́ ènìyàn lòún fi kó. Uiddat lil kafirin, òun ti pèsè sílẹ̀ fún gbogbo àwọn aláìgbàgbọ́. Dúndún alukurani òun ló fẹ́ sọ ni, àbí gbígbọ́ alukurani òun ló fẹ́ sọ ni, ṣíṣe wáàsí alukurani òun ló fẹ́ sọ ni, kí alukurani kí ó mú ọkàn tí ó ti dípẹ́ta kí ó fọ́ mọ́ òun ló fẹ́ sọ ni. Ẹ jẹ́ akọ́wò, ìwọ tó bá lè jẹ́ òkọ̀wé àbí òkọ orin kó produce bí alukurani. Inú kìíní tí àfa kà fún wa ní lẹ́lẹ́kan, àbí ẹ wò wàṣámsì wàdùhà ha wàlùkọ́márì wàlẹ́ìlì wànàhárì, gbogbo ẹ̀ títí falẹ̀ ha mà ha ojúra ha wátàkì wá ha kọ́dí àfúláhà manzaka ha wàkọ́dí kábà mandasa ha kazaba samudu bitagiwa ha izimba asa àṣìkọ ha fàkọ́lá láhùn rasululai nákọ́tàláì wàsùkùyà ha fàkàzàbù fàkàrù ha fàdámdámà aléhìm rọ̀bùn bizambihim fásáwá ha wàlá yakafu okuba ha. Gbogbo ẹ̀ ha ò ló gbẹ̀yìn ẹ̀. Meaningful and understanding. Who can produce such? Not only that, you get to Surah to Kaf, end with Ya. You get to Surah to Maryam, end with Ya. Zikru Rabbaka Abdahu Zakariya, izinada Rabbahu nidaan khafiya. Ya Zakariya, inna nubashiruka bigulama ismuhu Yahya lam nas'alam min qabl ismuhu samiyan min qabl samiyan. You see, that is the way the Quran, that is the miracle of the Quran. And if you listen to the Quran, you will know that Quran is a miracle. Kí ni nǹkan tó mú Abu Jahil, Abu Lahabi, àwọn gbogbo wọn lóríṣiríṣi tó jẹ́ ọ̀tá ànábì, lẹ́yìn tí wọ́n ti sọ fúnra wọn pé ẹ wá o, ó dẹ̀ pé gbogbo ẹni tó bá ti lọ súnmọ́ dé alukurani, ó máa ń gba alukurani gbọ́ ni. Ẹ jẹ́ àṣẹ mítìn. Ní tó ṣẹlẹ̀ ni pé ikọ́ kan nù wọ́n gbọ́dọ̀ tẹ́tí sí alukurani mọ́. Ọlọ́run ti gbọ́. Tó bá tún di àárín òru tànàbí bá ti ń ṣe tàjúd, Abu Jahil àgbà northern part agbábẹ̀ wọlé, Abu Lahabi àgbà eastern part wọlé, Abu kìíní kan ìyá gba bí wọlé. Tànàbí wá kírun tán, tó bá sálámọ̀ tó ti gbọ́ ìtànàbí sọ tán, tó bá wá lọlé wọn wá pàdé ní the same junction. Abu Jahil kí ló gbé ẹ débi? Abu Lahabi kí ni wọn náà wá ṣe bí? Ṣe bí alukurani ní àwọn àlùjọ̀nù lọ́gbọ́n pé inna sami'na qur'anan ajaba, pé a tún gbọ́ nǹkan kan o tó jẹ́ pé alukurani ìyàlẹ́nu ni. Àwọn làwọn nazana min ba'di Musa, ipe a tún gbọ́ ọ̀rọ̀ kan o, ọ̀rọ̀ yìí tó jẹ́ pé a tún sọ̀kalẹ̀ lẹ́yìn ìta sọ̀kalẹ̀ fún Musa táwa yìí ń pọ́n gẹ́gẹ́gẹ́gẹ́ pé òun lọ lórí ọ̀rọ̀, a tún gbọ́ míì tó tún jù lọ o. Alukurani ni lọ́lọ́ sọ pé afala yatadabbaruna bil-Qur'ani walau kana min indi ghayri Allahi lawajadu fihi ikhtilafan kathiran. Quran tẹ́yì fi ń ṣe yẹ̀yẹ́ tó á gbé báíbù lé lọ́wọ́ ẹ máa gbé kiri. À ń pè tí bá ti ka sáàmù kan bẹ́ẹ̀ ó ti tán ni ẹ̀ á ó ti rẹ̀. Níbo ló fi kùrùsíù sí? Níbo ló fi fátíà sí? Níbo ló fi làkàdíjákù sí? Bó bá ti ṣe mọ́sà kó máa sá lọ. Níbi ṣe dúró yìí tí ẹ tí tó yẹ pé tí Ọlọ́run tó ti fi kùrùsíù tí ó ti fi gbà fún mi pẹ̀lú ara ilé mi kì í ṣe kékeré. Kàtó wá sọ pé èèyàn wá ń sọ odindi alukurani, èèyàn ń sọ kalẹ̀. Lọ́ni ẹ ṣe làákàyè sálùkùránì ni. Tó bá lọ jẹ́ pé ọ̀dọ̀ ẹlòmíì ló ti wá yàtọ̀ sí Ọlọ́run ọba, ẹ bá ti rí ìyapa ẹnu púpọ̀ ń bẹ. Ìyẹn ni mírèkù tọ́lọ́run fún ànábì. Kò sí ọ̀nà kankan tí àwọn èèyàn tí wọ́n lè gbà tọwọ́ bọ inú alukurani. Kẹ́yàn aha alukurani, alukurani ló dùn ha.
Kéèyàn há Alukurani, ẹni tó há Báìbù, ẹ jẹ́ kó jókòó kó bẹ̀rẹ̀ sí máa ka Báìbù. Epo ń ha kò lè dún gbọ́ létí wa, bọ̀tẹ́ ẹni tó há Kùránì, ẹ jẹ́ kó máa wá kà á, ẹ jẹ́ kó máa wá kà á. أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، لم يكن الذين كفروا من أهل الكتاب والمشركين منفكين حتى تأتيهم البينات، رسول من الله يتلو صحفا مطهرة فيها كتب قيمة، وما تفرق الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءتهم البينة and so on. Wàá mọ̀ pé eléyìí ń kà nǹkan kan tó dẹ̀ ń dùn lẹ́nu ẹ̀, tó dẹ̀ ní ìtumọ̀ ni. Ẹ ka Bible bẹ́ẹ̀. Àtijọ́ rẹ̀ ti ń ka Bible, ìjọ rẹ̀ ṣe wòlé mọ́ Bible. Mírèkù tí Ọlọ́run ọba tí ó fún Àlùkùránì nìyẹn, tí ó dẹ̀ fún ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ má jẹ́ kẹ́nì kankan fi mírèkù kankan tàn yín lọ, irọ́ ni, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Gbé Àlùkùránì, ó dùn ká, ó dùn wò, ó dùn ṣẹ́ anything tó bá wùn ẹ́. Kódà tó bá mọ̀ ká pé àwọn èèyàn nǹkan báyìí ṣe mí, jẹ́ ọ̀kà sómi fún ẹ, fi bọ́jú bó máa fi sára ni. Ọlọ́run á bá fi ẹ ṣe kò ń gẹ́. Tó bá dẹ̀ jẹ́ wo onílàákàyè pé o fẹ́ kọ́ nǹkan nípa history ni, gbé Àlùkùránì, Kùránì àsọ nípa history fún ẹ. Ó ṣe mí láàánú pé mo wo Báíbù látòkè títí kanlẹ̀, mi ì rí ibi tó jẹ́ pé mo ti lè rí ìtàn Ànábì Ìsá tó ń jẹ́ Jésù, wípé bọ́ ti ṣe bí o títí tó fi sọ̀rọ̀ títí tá a fi rí mọ́, bí ò bá kí ń ṣe pé inú Àlùkùránì nìkan. Alukurani, mùsùlùmí nìkan ló dẹ̀ fẹ́ràn Jésù jù, torí tí ò bá jẹ́ bí aṣọ odindi súrà kan ní súràtù Mọ́ríyámọ̀, súrà àyà Jésù. Níbo ni súràtù Mọ́ríyámọ̀ wà nínú Báíbùlù àti Old Testament àti New Testament? Ní tàbí sọ̀rọ̀ lẹ́nìí, today is 13 August 1995. Another báwọn ti ń ṣe Bible tó jẹ́ pé Revised Standard, I mean New Testament, tó máa jẹ́ of 13 August 1995, ìyẹn ti wà, títọ̀lá ń bọ̀. Ojoojúmọ́ ló ń ṣe. Ẹjọ́ ìtànjẹ òsínmọ́ ìlàjú ọ̀làjú ti bá Islam. Ọ̀rọ̀ pé mi ìmọ̀ ìpa Islam, mi ìmọ̀ pẹ́ àwọn òbí ní ká káràmásìkì pẹ̀lú bá ṣe máa kọ́ àwọn ọmọ wa. Kọ́lọ́n kó jọ kó ṣe dáadáa fún wa, kọ́lọ́n kó wà pẹ̀lú wa, kí Ọlọ́run kó má jẹ́ ká rí àpadà sí burú. Aqulu qawli hadha wastaghfiru li wa lakum wastaghfiru wa atubu ilaykum. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin, AlhamduliLlahi rabbil alamin. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Of another source, because when you are giving your lecture, you are in haste, please. Secondly, the kinds of Bible we have, if possible, the year which each of them was published together with the name of author. Thank you, sir.
What is the first question, please?
The acclaimed sons of God.
The acclaimed sons of God in the Bible. I say, even according to the Christian diabolical presentations in their own Bible, I say that Jesus is not the only one that is called the Son of God in the Bible. I say that the Christians always quote the book of John chapter 3 verse 16 in order to prove that Jesus is the Son of God. Then I ask, is that the only one that is indicated in the Bible describing only Jesus to be the Son of God? Then I say no. Then I enumerated the name of other spiritual teachers that came before the physical appearance of Jesus on earth. First, please, I want you to count it one by one. See, John chapter 3 verse 16 says that Jesus is the Son of God. Second, Exodus chapter 4 verse 22. Exodus chapter 4 verse 22 says that Israel is the Son of God. Israel is the Son of God. Third, John chapter 20 verse 17 says that Mary Magdalene is the daughter of God. John chapter 20 verse 17. Fourth, the book of Psalm chapter 2 verse 7 says that David is the begotten Son of God. David is the begotten Son of God. Fifth, Psalm chapter 2 verse 7. You can be only writing the chapters and the verse. Then the book of Luke chapter 3 verse 38 says that Adam is the son of God. Then First Chronicles chapter 22, verse 9 to 10. First Chronicles chapter 22, verse 9 to 10 says that Solomon is also the son of God. Then Hebrew chapter 7 verse 3. Hebrew chapter 7 verse 3. If you want, you can write from verse 1 to 3, because it's describing somebody known as Melchizedek. Melchizedek did not have a father. He don't have mother. He don't have beginning of life. He don't have end of life. He don't have human genealogy according to what the Bible says. But he is called the Son of God. Hebrew chapter 7 verse 1 to 3. You know? Then we have the angels in Genesis chapter 6 verse 2. They are called the sons and daughters of God. So all the spiritual people are called the Son of God in the Bible. Is it only Jesus? Then why should the Christians acclaim Jesus, Jesus, Jesus? You see, still the Bible says in Matthew chapter 5 verse 9 that ye know that everyone that doeth righteousness is born by God. But biologically and literally and Quranically, God Almighty did not give birth to anybody and nobody gave birth to him. Lam yalid wa lam yulad. He did not give birth to anybody and nobody gave birth to him. Are you clear? That is number one question. Then number two question. You know, Alhamdulillah, our great Imam, in the person of Redwan Shwani, has indicated to us about the miracle of the Quran, about the miracle of the Holy Prophet Muhammad sallallahu alaihi wasallam, that the Holy Prophet Muhammad sallallahu alaihi wasallam performed, you know, greater numbers of miracles than any of the prophet that came from Allah subhanahu wa ta'ala. And he says one of the greatest miracles of the Holy Prophet Muhammad is the Holy Quran, and it can still be proved because the Holy Quran is the only unique divine scripture on earth today. But as regard to the Christian Bible, we have various versions of the Bible today. First, the King James Version. The King James Version was published by the kings of England in about 1611. 1611, long time after the physical departure of Jesus, by the King of England. The name of the King of England was King James. He was the one who authorized the King James Version. Then, the Revised Standard Version, you know, was published by the 32 Christian scholars of the highest eminence, backed by 50 different cooperating denominations. The Revised Standard Version is a revision of the King James Version. These 32 Christian scholars of the highest eminence are telling us in the preface of the Revised Standard Version that yet the King James Version of the New Testament has grave defects. The development of the Biblical studies and the discovery of many manuscripts more ancient than those upon which the King James Version was based made it manifestly clear that these defects are so many and so serious as to call for revision. Then they still tell us that the King James Version of the New Testament was based upon a Greek text that was marked by mistakes, containing accumulated errors of 14 centuries of manuscript copying. So they come along with the Revised Standard Version, new edition of 1952. I hope you understand. They come along with the, now, what is to be found in the King James Version is not to be found in the Revised Standard Version. For example, the word begotten found in the book of John chapter 3 verse 16 of the King James Version had been eliminated in the book of John chapter 3 verse 16 of the Revised Standard Version. Secondly, the word Son of God, for example, in the King James Version, Acts chapter 3 verse 13, it is written that the Lord of Abraham, Isaac, and Jacob, the Lord of our forefathers, have glorified his son, Jesus, according to the King James Version. But according to the Revised Standard Version, the same Acts chapter 3 verse 13, the word son was removed and replaced with servant, that the God of Abraham, Isaac, and Jacob, the God of our forefathers, had glorified his servant, Jesus. You get it? Then, the doctrines of Trinity found in the first epistle of John chapter 5 verse 7 of the King James Version, which says that there are three that bear witness in the heaven, the Father, the Son, and the Holy Spirit, and that these three are one, had also been eliminated from the Revised Standard Version by the 32 Christian scholars of the highest eminence, backed by 50 different cooperating denominations as an interpolation and a fabrication. They remove it. So you will see that The statement in the book of Matthew chapter 17 verse 21 of the King James Version had been removed from the Revised Standard Version. Then we have the New World Translation of the Scripture used by the Jehovah's Witness, published at the United States of America. You know, the headquarters of the Jehovah's Witness published that particular Bible, the Jehovah's Witness Bible. Then on 8 September 1958, the Jehovah's Witness, whose headquarters is at the United States of America, published a magazine saying that there are about 50,000 errors in the Bible. So please, because of time, I will not be able to be giving you the date because we still have some questions from others. But we have various versions of the Bible, apart from the King James Version, the Revised Standard Version, and the Jehovah's Witness. We have the Living Bible, the Good News Bible, the New American Standard Bible, the Roman Catholic Douay Version, the Jerusalem Bible, and others like that. We also have the Gospel of Barnabas. The Gospel of Barnabas mentioned the name of Muhammad alphabetically, and it indicates clearly that Jesus did not die on the cross. That was the reason why the Christians rejected that particular Bible. The moderator is waiting.
A Christian woman claimed that they were not compelled in the Bible like the Muslim women to cover their head. Is it true?
It's not true. It's false. According to 1 Corinthians chapter 11, verse 5, 6, and 13, 1 Corinthians chapter 11, verse 5, 6, and 13, it is written that every woman that pray or prophesy with her head uncovered dishonored her head. That means a woman in the Christendom is enjoined in the Bible to cover her head before she go to the midst in the midst of the congregation. In 1 Corinthians chapter 11, verse 5, 6, and 13. I hope the questioner is clear. First Corinthians chapter 11, verse 5, 6, and 13. A woman must cover her head before she went to the tent of the congregation.
The same person the Christian called Jesus, if not, who is this Ezra?
Thank you very much. Yes. Thank you very much. Actually, the question is Ezra that the Jews believe to be the Son of God, the same person the Christians call Jesus? No. No, it's a different. There is a different. You know, the Quran says that وَقَالَتِ الْيَهُودُ عُزَيْرُ ابْنُ اللَّهِ وَقَالَتِ النَّصَارَى مَسِيحُ ابْنُ اللَّهِ. The Jews says that Ezra is the son of God. And the Christians says that Jesus is the son of God. ذَلِكَ قَوْلُهُمْ بِأَفْوَاهِهِمْ. This is only the word of their mouth. So, the Ezra is not Jesus. Ezra is different from Jesus. Before even the coming of Jesus, the Jews believed that Ezra is the son of God. When Jesus came, the Christians also says that Jesus is the son of God. So both the Jews and the Christians have deviated from the right direction. Then a question is asked, if not, who is this Ezra? Ezra is Uzair. An-Nabi Uzair alayhi salam. Uzair. You know, he had been in the world before even Jesus. He was the one who died for good 100 years. You know, then later God Almighty brought him back to life before even the coming of Jesus. And he crammed the Torah before even the coming of Jesus. So he was the one whom the Jews said that he is the Son of God. But Allah says, neither Jesus nor Ezra is his son. You know, so Ezra is Uzairu, and Nabi Uzairu alayhi salam.
Water for Maghrib prayer. How will I do it? He said, if you miss two raka in Maghrib prayer, how will you pay the rest prayer? How will you complete the prayer?
If we fi'lan hatta ya'lamu hukma lillahi fihi, that it will not be possible for any person to perform any act in Islam unless he knows the rules and regulations, the injunctions of that particular thing. So therefore, we have to seek for knowledge. We have to support the Al-Mizan Islamic Movement of Nigeria so that we will be able to refresh ourselves and increase our knowledge. Seek for knowledge. Alhamdulillah. The question is, if Somebody missed the first two raka'ah and he got the last raka'ah during Maghrib prayer. How will he complete that particular raka'ah? We should remember that the last raka'ah has only Fatiha being recited silently. So immediately the Imam says, "Assalamu alaikum, Assalamu alaikum." What will you do? You will wake up. Then you will bring Fatiha and Surah with open recitation. Openly, you recite the Fatiha, you recite the Surah openly. You do ruku, you do sujud, and you sit down and recite At-Tahiyatu Lillah. Because in any prayer, after every two rak'ah, there must be sitting. So you will sit down, after reciting the Tahiyyah, At-Tahiyatu Lillah, then you will wake up again to bring the another rak'ah again. With what? With Fatiha and Surah, the one you have missed. You will recite Fatiha and Surah openly. Then you will sit down again and recite At-Tahiyatu Lillah. Then you say your Salama. No Ba'adi, no Qabli. Please, is it clear? Yes. Alhamdulillah.
I will read three questions now. They are almost the same thing.
Thank you.
The first one is, and this will be the last question, please. What is time for prayer? The Jehovah's Witnesses always claim that people were forced with sword by the Holy Prophet sallallahu alaihi wasallam to be Muslim. Can this be true? Let me finish the audio.
Sure.
Problems make our sisters and brothers to run and join these unmoral gospel churches. What can we Muslims do to help to check these people in acceptance to their faith?
Allahu Akbar.
It is possible for a Muslim to let it. I think it's right to say it is poverty that made Muslim to run to Christianity. He said, is it to some extent? He said, what can we do for other Muslims to come back? Or is it possible for Muslim to worship as a Muslim and at the same time be rich?
Alhamdulillah. May God bless you. First, this is the first. Okay, sir. The Jehovah's Witnesses always claim that people were forced with sword by the Holy Prophet to be Muslims. You see, that was the reason I quoted a special verse from the Holy Quran where God Almighty instructed Prophet Muhammad that La ikraha fid din, let there will be no compulsion in Islam. The Holy Prophet Muhammad sallallahu alaihi wasallam did not compel or force any other person to accept the religion of Islam. His own was to preach, but in the course of the preaching, the unbelievers were persecuting him, frustrating him and his followers. Then God Almighty asked the Holy Prophet Muhammad sallallahu alaihi wasallam that qatalul ladina you something yuqatilunakum. Yes, that you should fight those who fight you so as to defend yourself, not with a view to compel them to the religion of Islam. You get it? So this is just the Christians' way of thinking. And if they say that Muhammad forced people to accept Islam with the sword, then let us go back to their Bible. According to the book of Luke chapter 22 verse 38. Luke chapter 22 verse 38, Jesus says to his disciples, Jesus says to his disciples that he who have no sword, he who have no sword, let him sell his garment and buy sword. Any one of you who have no sword, let him sell his garment and buy sword. Is sword meant for cutting meat or onion? Eh? No. According to the book of Luke, chapter 19, verse 27, he said, anyone who does not believe in me, bring him before me and slaughter him. Jesus says so according to the Bible. Luke chapter 19, verse 27, that anyone who does not believe in me, bring him before me and slaughter him before me. Anyone who does not allow that I should rule over him, bring him before him and slaughter him. And according to the book of Matthew chapter 10 verse 34, he said, I did not come to bring peace on earth, but I come to bring sword.
Then can we believe that Jesus was a troublemaker? No, we the Muslims, we don't believe in that. But this is indicated in the Christian Bible. So Muhammad did not use the sword to convert people to Islam. This is just the Christian propaganda. Then the second question. Problems make our sisters, brothers to run and join this, okay, gospels, miracle gospel churches. What reasons? Eh? Okay. To help them to check this acceptance to their faith. Look, it is ignorance of Islam, not poverty or anything. It is just the ignorance of the religion of Islam itself and what Christianity also stands for that make them to be converted to Christianity. But though, the Christians are converting to Islam in greater number than the Muslims being converted to Christianity. For example, we are all aware of what has happened in Ibadan. The whole Celestial Church was changed to what? To a mosque. And the whole congregation of the church accepted the religion of Islam. All of them accepted the religion of Islam. In Ibadan, the church was changed to a mosque. I preached at Ebute Metta yesterday and I left the magazine. I was about to bring it here. I forgot it there. I could have showed the picture, though I know that most of our students.
Egbeda here last week, last 2 weeks.
Yes, sir.
At Egbeda here last 2 weeks, a church, Celestial Church, converted to the mosque, and they are not praying there now.
Allahu Akbar. This is another information again. You get it? Then, may I tell you what has happened in Gongola State? A certain Christian evangelist, white Christian, a European Christian, he brought a copy of the Quran in Gongola in the presence of the congregation in the church. He kept the Quran on the floor. He asked the secretary of the church to bring matches and kerosene. They brought the matches and kerosene, and he told the audience in the church that this Quran is not from God. This Quran is not the word of God. I am going to burn it. Do you know what? He put kerosene on top of the Quran. When he put kerosene, he lighted the matches. He was about to drop the matches on the Quran. Do you know what happened? The matches just get back to his body and burn him. The Holy Quran disappeared. Sincerely speaking, in Gongola, in the northern part of Nigeria, Gongola State, the Holy Quran disappeared. Do you know where they found the Quran? The Holy Quran was found at the top of a tree behind the church premises.
The copy is with me.
Alhamdulillah, the copy is with this particular man.
I have it in my file.
He has it in his file. And at that material time, many northern Christians accepted the religion of Islam. Then let me tell you another incident. It happened in the University of Ibadan Zoological Garden. A certain Christian bishop took a copy of the Bible and went to the Zoological Garden of the University of Ibadan. He was telling the Christians that I am going to prove to you that Jesus is God, that Jesus is the Son of God, that Jesus is this, that Jesus is that. He went there and climbed the lion's den, and he jumped into the lion's den. When he entered, the lion was sleeping. He went there with a copy of the Bible. When he entered, when he jumped in, the lion was asleep. The man was shouting behind the lion that, hey, hey, in the name of Jesus, I challenge you, O lion, in the name and the blood of Jesus. But the lion was sleeping. The lion was thinking that it was a dream. I hope you understand. You say, I dey hear noise in the name of Jesus. This one na dream I've been waiting. Looking, this thing resembles dream. Anyway, make I open my eyes. See. Immediately the lion opened the eye. The lion saw some congregation of the people behind. He said, hey, so all these people now me they come look for. Do you know what? The man was shouting with a copy of the Bible, Jesus, Jesus, Jesus. Later the lion woke up. When the lion woke up, it turned back and it saw a man standing erectly with a copy shouting, as Daniel was killed by a lion, was killed by a lion. Kiss me, O lion, in the name and the blood of Jesus. I challenge you in the name and the blood of Jesus. Later the lion said, hey, this one, now inside the day, I've been outside. Now what happened? Now inside the day, I've been outside. Okay, let me go and confirm. That bishop was thinking that he has already conquered the lion. He was moving majestically. Sincerely speaking, he was saying, yes, the lion has come. Immediately he reached that place.
What happened? He just cut the neck of the lion, the man, and killed him. Many Christians accepted the religion of Islam at that material time. In Chad, a child is born in the Christian family, a young child, a child. In his right hand, it was written Allah inscription, Allah. And in his left hand, Muhammad is written. The parent accepted the religion of Islam. So this is one of the miracles of Islam stipulated by our great Imam. Wassalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuhu.
Ọlọ́run.